Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 27 oṣù kínní ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni orúkọ tó ju gbogbo orúkọ lọ. Àkọ́sórí wa la ó rí nínú Fílípì orí 2 ẹsẹ̀ 9. Nítorí náà, Ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ. Fílípì orí 2 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jeremáyà orí 32. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 20. Háà Olúwa Ọlọ́run, wò ó, ìwọ tí ó dá ọ̀run òun ayé nípa agbára ńlá rẹ àti nípa apá rẹ, kò sí ohunkóhun tí ó ṣòro fún ọ. Ìwọ ṣe àánú fún ẹgbẹẹgbẹ̀rún, ó sì san àìṣedéédéé àwọn baba sí àyà àwọn ọmọ lẹ́yìn wọn. Ọlọ́run títóbi alágbára, Olúwa àwọn ọmọ ogun ní orúkọ rẹ̀. Títóbi ní ìgbìmọ̀ àti alágbára ní ìṣe. Ojú rẹ̀ ṣí sí gbogbo ọ̀nà àwọn ọmọ ènìyàn láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Ẹsẹ̀ 20, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹni tí ó gbé àmì àti iṣẹ́ ìyanu kalẹ̀ ní Íjíbítì títí di òní yìí àti lára Ísírẹ́lì àti lára ènìyàn mìíràn, tí ìwọ sì ti ṣe orúkọ fún ara rẹ, gẹ́gẹ́ bí ó ti rí lí òní yìí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ní àwọn ọdún sẹ́yìn, ọmọdékùnrin kan ní ìjàmbá ọkọ̀ lójú pópó nínú èyí tí gbogbo ènìyàn kú àfi òun nìkan. Wọ́n gbé e lọ sí ilé ìwòsàn, ó sì wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run fún ọjọ́ pípẹ́. Nígbà tí ó sì wà nínú ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run yìí, yóò lajú lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yóò sì pariwo Jésù. Lẹ́yìn náà yóò padà. Èyí ń ṣẹlẹ̀ léraléra títí ó fi padà lajú sáyé. Ó ti gbádùn pátápátá, ó sì wà láyé síbẹ̀ bí mo ṣe ń kọ ìwé yìí. Bí ó ti wù kí ìṣẹ̀lẹ̀ jọ pé kò ní ìrètí tó, nígbà tí o bá pe orúkọ Jésù, ohun gbogbo á yí padà sí rere. Orúkọ Jésù ti tó láti sọ èyíkéyìí òkè di pẹ̀tẹ́lẹ̀ bí a ti rí nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 10, èyí tí ó wí pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àti ẹni tí ń bẹ lé ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ nísàlẹ̀ ilẹ̀. Ọmọkùnrin kékeré kan, ẹni tí ó jẹ́ ọmọ àlùfáà Mùsùlùmí, fi ayé rẹ̀ fún Jésù. Ojú ti bàbá rẹ̀ pé ọmọ òun ti di ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àríyànjiyàn àti rírọ̀, ó hàn gbangba pé ọmọ rẹ̀ kò ṣetán láti yí ìpinnu rẹ̀ padà. Pẹ̀lú ìrunú, bàbá náà mú kí àwọn àlùfáà ẹlẹgbẹ́ rẹ̀ pèsè ogun kan láti kọlu ọmọ rẹ̀. Lọ́jọ́ kan, ó pe orúkọ ọmọ rẹ̀ pẹ̀lú ogun náà. Gẹ́gẹ́ bí a ṣe retí Lọ́dọ̀ ọmọ tó gbọ́ ìpè bàbá rẹ̀, ọmọdékùnrin náà dáhùn. Bí ó ṣe dáhùn, ọmọdékùnrin náà wo òkè, ó sì rí òrùka ńlá kan ń bọ̀ lọ́dọ̀ rẹ̀. Lójú ẹsẹ̀ ó pariwo, "Jésù!" Ó sì pòórá. Ìkọlù láti inú ẹ̀mí ni èyí, ṣùgbọ́n ó kùnà nígbà tí ó pe orúkọ Jésù. Orúkọ Jésù ní agbára, ó sì múná fúnra rẹ̀ nìkan. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń lò ó ní ojú ewu. Ṣùgbọ́n o kò gbọ́dọ̀ pe orúkọ Jésù lásán tàbí gẹ́gẹ́ bí ohun ìyàlẹ́nu lásán. Má ṣe pe orúkọ Jésù fún eré kí o má bàa rí ìbínú ẹni tí orúkọ ńlá tó ní orúkọ ńlá náà. Kódà gẹ́gẹ́ bí ènìyàn, o kò ní fẹ́ràn rẹ̀ tí àwọn ènìyàn bá ń fi orúkọ rẹ̀ ṣeré. Mélòó mélòó wá ní Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Ìwé Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 7 wí pé ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán, nítorí tí Olúwa kì yóò mú àwọn tí ó pe orúkọ rẹ̀ lásán bí aláìlẹ́ṣẹ̀ ní ọ̀run. Olùfẹ́, ìwọ yóò borí èyíkéyìí ìpèníjà tí o bá kojú tí o bá ké pe orúkọ Jésù. Gẹ́gẹ́ bí Bíbélì ti sọ nínú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 13, ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Jésù ni a ó gbàlà. Kókó inú ẹ̀kọ́ yìí, orúkọ Jésù kì í ṣe orúkọ lásán, orúkọ tó kún fún agbára ni, orúkọ tó ju gbogbo orúkọ mìíràn lọ. Ké pè é nínú ìpèníjà rẹ, yóò sì dá ọ lóhùn ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dù orí 38 títí dé orí 40. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin gbogbo ayé gbé Jésù ga. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.